TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ wò ó, Jimoh Olóyin lónìí, gbogbo wa la kúkú mọ̀ pé oyin mọ́mọ́ àdùn àdùn oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyan, dídùn dídùn ní tìrìkì, ládùn ládùn sì là á balẹ̀ oyin. Ẹ wò ó, ẹ tó gbádùn ẹ̀ ní toyin toyin lónìí. Jimoh Olóyin lóní bẹ́ńbẹ́ yẹ́kẹ́ láàárọ̀ òní. Ẹ kú kalẹ̀ o lóní bẹ́ńbẹ́ yẹ́kẹ́. Ẹ ti mórí ọwọ́ yẹn nígboro ayé ọ̀dà náà ní dédé àsìkò yìí láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. A tún ṣe tán láti tún máa kà àwọn kókó onú ìròyìn ọ̀hún fún yín, eléyìí tó ń kalẹ̀ kórókó bí ìgbìyànjú kókò kókó onú kòkò tó sì à ń balẹ̀ lóní kókó sí yín létí àti sójú àmóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló kọ́ mi. Ẹ tún gbọ́ o lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ jẹ́ n sáré bẹ̀rẹ̀ sí ka àwọn ìròyìn yẹn jáde níta gbangba. Àròyìn eléyìí tí ń bẹ wájú mi lówùúrọ̀ ni ó wí pé ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè nípa ohun tó nìkan ṣe pẹ̀lú Abdulrahman Adédọ̀yìn nílé ẹjọ́ ó ń tẹ̀ wájú lónìí. Kí n làbárè tí ń ṣẹlẹ̀ nílé ẹjọ́ lọ́wọ́ á fi hàn yín, ẹ sì mọ̀ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe ojúde ìwé ìròyìn Platform Times mo tún wọlé yìí, ó ń sọ̀rọ̀ wípé àmọ̀ tí wàá rí àgùnbánirọ̀ kan eléyìí tó wọ yẹ̀rì, ọwọ́ yẹ̀rì, ìyẹn skẹ́ẹ̀tì, ìyẹn síkẹ́ẹ̀tì ẹni yẹ̀rì ni wọ́n ló wọ̀ wá sí ibùdó òfinimọ́lé. Ha, ibo ló ti ṣẹlẹ̀ gan-an? Kí ni àjọ NYSC sọ lórí arábìnrin ọ̀hún, ọmọbìnrin ọ̀hún? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ojúde Platform Times mo ti wò ó. Tòmí ètò tó wà ń bí òun náà ń fọhùn sóde. Níbẹ̀ ni wọ́n ti wí pé èsì ò tèmi ti ń tòótọ́, àwọn agbébọn mọ̀rẹ́ wọ́n tún jí àwọn ọmọ àgùnbánirọ̀ kan gbé, wọ́n jí aboyún náà gbé nípínlẹ̀ Kogi. Wọ́n wá béèrè fún mílíọ̀nù lọ́nà 60 náírà. Ha, lórílẹ̀‐èdè tọ́lọ́ba tó níjòyè ní ìròyìn yẹn wí o. Platform Times mo ti fà á jáde fà láàárọ̀ òní. Lójúde ìwé ìròyìn Punch náà, Punch tiẹ̀ síta ló ní pọpọpọm. Lójúde ọ̀hún ni wọ́n ti wí pé àwọn mọ̀jẹ̀sẹ̀ kan ní Kano, wọ́n ṣekú pàyàwó ilé kan, wọ́n gba àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń bẹ lọ́wọ́ ẹ̀, wọ́n ń ṣàkọlù sáwọn ọmọ rẹ̀ eléyìí tó bí. Kí ló wá ṣẹlẹ̀ gangan? Ẹ gbọ́ láàárọ̀ ní òmí ẹ̀wẹ̀ tó wà ń bí. Ó wí pé ǹjẹ́ lẹ mọ̀ pé obìnrin kan ní Rivers ni wọ́n ti tì mọ́lé tí wọ́n ní yá kó lọ lu ọdún 10 lọ́gbà ẹ̀wọ̀n fún bó ṣe ta ọmọ oṣù 19? Èló ló ta ganan? Ṣébi ló ń pa ni? Ìròyìn yẹn á tún pẹrẹpẹrẹ fún wa láàárọ̀ òní.
Òmíì tó wà ń bí ojú òwú ìròyìn Punch náà ló tún ti fà á jáde wò, níbi tó ti ní wípé tèmi tí tòótọ́, àwọn ìbátan kan eléyìí tí wọ́n jẹ́ ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti òbí kan ṣoṣo, wọ́n ní wọ́n mọ̀ dàwátì níléèwé kan nílùú Àbújá. Ta ló kó wọn lọ? Ọ̀rọ̀ di bá mi, wọ́n gbé olùkọ́ àti ẹni tó níléèwé tì sátìmọ́lé. Kí n gbèsè ìjọba lórí ẹ̀, ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó tún wà ń bí sọ wípé ǹjẹ́ lẹ mọ̀ wípé Second Niger Bridge eléyìí tí ò tí ì parí yẹn, ṣé ẹ mọ̀ àwọn tí òjò parí? Fáṣọlá sọ̀rọ̀, àwọn wo ló ní wọn òjò parí o? Ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó tún wà nínú ìwé ìròyìn Punch lójúde ẹ̀ mo tún ti rí ìta gbangba ìwé ìròyìn Punch yẹn wípé ẹgbẹ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ NURTW ń dún mọ̀wúrú mọ̀wúrú pé àátàjẹ̀ sílẹ̀, àátàjẹ̀ sílẹ̀ o, òkú ó sì sùn. Wọ́n pa gìgìlọ̀ fún àwọn gbìmọ̀ tí ń bójú tó pápákọ̀ tá a mọ̀ sí park managers nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Ẹ wo ajá balẹ̀ ní àfi bí ẹmu kọ́lọ́kọ́. Àwọn ìròyìn ń dé, á sì kà fún yín lówùúrọ̀ òní, á sì mọ fi tó yín létí ohun tí ń lọ ń lu Òṣogbo lórí ọ̀rọ̀ Adédoyin àti ohun tó ní ṣe pẹ̀lú ikú Adégòkè, ìyẹn Timothy Adégòkè eléyìí tó wà ń gbòòrò ayé tẹ́ ẹsẹ̀ fẹ́ mọ kí ń lọ àníjẹ́ ti yín di sí ẹ mọ̀ pé àwa ìmọ̀mú lòmù níkànnì BGI TV. Àrà ọ̀tọ̀ ni, torí ẹ̀ ló ti jẹ́ pé ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéńgbé. Kò sẹ́ni lè ya rẹ̀ sọ́tọ̀ fóun ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ ohun ọ̀tọ̀. Ẹni ọ̀tọ̀ tó bá yẹ rẹ̀ sọ́tọ̀ á róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ ohun ọ̀tọ̀. Èyí mo fi kì í lọ́tọ̀ lọ́tọ̀ láàárọ̀ òní o, pé ẹ kú kalẹ̀ láàárọ̀ ọ̀tọ̀, ẹ kú ojúmọ́ láàárọ̀ ọ̀tọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ jẹ́ ń lo òkè lọ́run tí ń bá dé, á tún tẹ̀síwájú lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ máa wò ó, ẹ máa gbọ́, ẹ máa subscribe, ẹ máa tẹ̀lé wa, ẹ máa bá wa ká lọ lóòrèkóòrè lójú òpó YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like ẹ, kẹ sì pé fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ́ ń gbádùn nìkan nìyí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ má tún gbàgbé kẹ́ ẹ pín kiri fáwọn ẹlòmíín kán mọ̀ pé ẹ̀ ń gbádùn àwọn àròyìn kan tó yáàyè, tó yàtọ̀, tó lákàkì. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí wọnú àwọn ìròyìn láàárọ̀ òní. Kí n tó bẹ̀rẹ̀ sí mú un tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Timothy Adégòkè àti Abdulrahman Adédoyin wá, ẹ kọ́kọ́ gbọ́ àwọn ìròyìn yìí. Ìròyìn iwájú mi ń sọ wípé àfi bí eré orí ìtàgé gẹ́lẹ́, àwọn èèyàn kan wípé àhín, kí ló adé níbi tá a ti ń wo àgùnbánirọ̀ kan mà ní tó jóbìnrin eléyìí tí wọ́n ní àwọn aṣọ àgùnbánirọ̀ tiẹ̀, ẹ mọ̀ pé ṣòkòtò iná wọ̀. Ìgbà míì wọ́n wọ àwọn ṣòkòtò péńpé tó bá jẹ́ oní funfun funfun nìkan ni wọ́n á wọ ẹ̀wù funfun àti ṣòkòtò péńpé funfun ní ibùdó òfinimọ́lé ti àwọn àgùnbánirọ̀. Ṣùgbọ́n wọ́n ní ọmọbìnrin kan mọ̀ wá o, Eléyìí tí wọ́n rí fídíò ẹ̀ tó tàn káàkiri, tí wọ́n sì ń ṣàlàyé pé ń ṣe ni ọmọbìnrin náà tó mọ̀ wọ yẹ̀rì lọ sí ibùdó òfinimọ́lé. Wọ́n wí pé kí ló dé, kí la gbé, kí la jù sára àmúra eléyìí tí àwọn àgùnbánirọ̀ máa ń mú nìyẹn ni. Nínú ìròyìn iwájú mi, ìwé ìròyìn Platform Times gbé ibẹ̀ lọ ti ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn aláṣẹ tó jẹ́ ti àjọ tí ń bójú tó ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ tó wá sìnrú ìlú tá a mọ̀ sí National Youth Service Corps, wọ́n wípé tèmi ti ń tòótọ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ ẹ rí, tẹ́ ẹ rọ́mọbìnrin kan tó wọṣọ tó sì á wọ yẹ̀rì tí kò sì wọ ṣòkòtò, wọ́n wípé kí n má tàn yín jẹ, ẹ wò ó, kì í sọ máa àgùnbánirọ̀ tí a ò kì í ṣe lọ́dọ̀ tí wọ́n ń bí, torí gbogbo àwọn tá a ní ní ibùdó òfinimọ́lé tí ń bẹ nísẹ̀yìn, wọ́n ní gbogbo wọn pátá ló tẹ̀lé ìlànà tó yẹ kí wọ́n tẹ̀lé, gbogbo wọn pátá ló wọ aṣọ lọ́nà tó yẹ kí wọ́n gbà wọ̀ ọ́, gbogbo wọn pátá náà tẹ̀lé àwọn ìlànà fi sílẹ̀ fúnni. Nínú ẹ̀ náà ti wá wípé tèmi tí ń tòótọ́, ọmọbìnrin náà ní àwọn kan tí ń bẹnu àtẹ́lù wọn wípé eléyìí kù díẹ̀ káàtó, wípé báwo ló ṣe yẹ kó wá ṣerú ẹ̀, pé báwo ló ṣe yẹ kó wá wọrú ẹ̀ nírú agbègbè náà. Lọ́wọ́ kan náà, ẹni tí í ṣe ọ̀gá àgbà, igbákejì ọ̀gá àgbà, adarí tó wà fún ọ̀rọ̀ ròyìn àti polongo ní ẹ̀ka tó rí sọ́rọ̀ àwọn ọmọ àgùnbánirọ̀ tí ń sìnrú ìlú lọ́yọ̀ọ́, ìyẹn abilékọ Látòyè Christy, ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tó fi sóde pé rárá, kò jọ pé kì í ṣe lọ́dọ̀ tàwọn lọ̀rọ̀ náà ti jẹjọ ní fídíò náà tẹ wá. Ẹ wòrò yẹn fẹ́jú kẹ́kẹ́, Platform Times ló mọ̀ gbé láàárọ̀ òní. Òmíì tó wà ń bí ń wí pé èsì ò Olúwa máa ṣàánú wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjínigbé lọ́tún, ìjínigbé lọ́sì, wọ́n jínigbé lónìí, wọ́n jínigbé lọ́la. Ìròyìn yìí wí pé tèmi tí ń tòótọ́, wọ́n jí èèyàn gbé o lópòópónà kan Kogi, wọ́n jí aboyún gbé, wọn ò fi mọ́ sórí ẹnìkan, wọ́n jí àwọn àgùnbánirọ̀ tí ń rìnrìn àjò gbé. Lọ́wọ́ kan náà náà ní àwọn agbébọn, àwọn ajínigbé ọ̀hún tí wọ́n ń béèrè owó òtúsílẹ̀ báyìí. Èló náà ń béèrè? Ẹ máa bá ròyìn bọ̀. Ìròyìn yẹn wípé ń ṣe ni àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀rí kàn jíyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ gbé. Láwọn mẹ́fà yẹn, lára wọn la ti rí àwọn tó jẹ́ àgùnbánirọ̀, ọ̀dọ́bìnrin kan tó tún fi mọ́ obìnrin aboyún kan. Wọ́n wípé ó wáyé ní agbègbè Ọ̀chádàmù ní ìgbà téèyàn bá kọjá agbègbè tó ń pè ní Àyàngbá ní ìpínlẹ̀ Kogi. Àwọn ṣàlàyé síwájú, wọ́n wípé inú ọkọ̀ kan mà ní wọ́n wà, ọkọ̀ elérò 14, eléyìí tí awakọ̀ èrò yẹn tí wọn ò jí òun gbé ní tiẹ̀ tó sọ pé ń ṣe lòun kó èèyàn bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀, kó èèyàn 13 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ojú ọ̀nà tó ń sì bẹ̀rẹ̀ sí bọ̀ láti máa gbéra láti ìlú kan tí wọ́n ń pè ní Gboko lọ sí ìpínlẹ̀ Èkó. Ó ní nǹkan bíi aago 10 òwúrọ̀. Ó ní kí làwọn ń wí yìí, ó ní gbọ̀ yá lójú ọ̀nà ọ̀hún ni àwọn ará bíkàndéédé jánà sójú ọ̀nà tí wọ́n sì gbébọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dínà ní tipátipá. Wọ́n ní wọ́n jí àwọn èèyàn wọ̀nyí gbé o. Oníròyìn wa mí kanlẹ̀ wípé Ọlọ́run o. Lọ́wọ́ kan náà ló wípé tèmi ti ń tòótọ́, wọ́n mọ̀ ti bẹ̀rẹ̀ sí béèrè ẹgbẹ̀lẹ́mùkún owó. Wọ́n ní mílíọ̀nù 10 náírà ó ní wọ́n ń béèrè fún owó òtúsílẹ̀ báyìí lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé. Wọ́n ní ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí kọ̀ọ̀kan ni wọ́n sì ń béèrè pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má ẹ dín owó yìí fún wa. Wọ́n ní ṣe ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ẹ wò, àwọn ò ní ju 180 náírà lọ o, ẹlòmíín ní pé ò ní ju 400 náírà lọ o. Wọ́n ní oníkálukú wọn ṣàbẹ̀rẹ̀ sí ń bá àwọn ajínigbé ṣe pàṣípààrọ̀ wípé ẹ wá ń bí ibi ọ̀rọ̀ dé dúró, èsì pàṣípààrọ̀ ọ̀rọ̀ àwa méjèèjì ni wípé kẹ́ ẹ gbà pẹ̀lú wa nínú ìfikùnlukùn tá à ń ṣe. Ìròyìn yẹn pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ tó wípé Olúwa máa ṣọ́ wa, mọ̀jẹ̀ jí agbé nílẹ̀ yìí, àmì ẹ̀ pọ̀. Ìròyìn míì tó wà ń bí ó wípé ẹ wò ó, ń ṣe ni àwọn tó jẹ́ ọmọ kan tí wọ́n ìpọ́nmogún ọdún tí wọ́n ti gbá wọn mú báyìí, tí iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó wọn lẹ́yìn ìgbà tí wọ́n ṣekú pa ìyàwó ilé kan, wọ́n sì ṣèpalára fún àwọn ọmọ rẹ̀, wọ́n tún wá jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ lọ. Kí ìròyìn ẹ̀ wí, ìwé ìròyìn Punch ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó òun ló ráwọ́ tó àwọn ọmọ ọdún 18 kan, ẹni tó kọ ẹ̀ ń jẹ́ Abdulsamad Suleiman, Ń gbé ní agbègbè Dorayi Chiranchi ní Gwale ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní kì í sọ nìkan náà mú, wọ́n mú kejì ẹ̀ náà tí ń jẹ́ Muhazzam Lawal, ọmọ ọdún 17, eléyìí tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ hùwà bí bóun náà ṣe hùwà bí ọ̀hún. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà yẹn, SP Abdullahi Haruna, wọn lọ́fà àtẹ̀jáde ọ̀hún léde lánàá tó mọ̀ wípé tèmi ti ń tòótọ́, lọ́jọ́ 12 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀, nìkan bí aago 8 alẹ́, aago 8:30 alẹ́ làwọn kàn déédéé gbọ́ ọ̀rọ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún ní Kano. Wọ́n wípé nígbà tí ó bẹ̀rẹ̀, wọ́n ní ń ṣe ni ọmọkùnrin ọ̀hún kàn lọ sí ilé ìyálọ́mọ ọ̀hún. Wọ́n ní gbòó débẹ̀ lórí obìnrin ọ̀hún tó jẹ́ odidi ìyàwó ilé tó kọ̀ jẹ́ Rukayat Jamilu, ọmọ ọdún 21. Wọ́n ní ń ṣe ni ó jẹ́ lódó. Lẹ́yìn ìgbà tó jẹ́ lọ́mọ odó, obìnrin yìí ti wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Ó jan odó máwọn ọmọ ẹ̀ mẹ́ta yòókù náà, Amina Jamilu àti wọ́n ṣàlàyé pé ó jan odó máwọn ọmọ ẹ̀ náà, ìyẹn àwọn Jamilu àti àwọn mẹ́ta míì náà tó náà, tí wọ́n ṣàlàyé ẹ̀ lórí ọ̀rọ̀ náà wípé ń ṣe ni àwọn yẹn tiẹ̀ ti farapa lọ́wọ́ kan náà ni wọ́n tún sọ̀rọ̀ síwájú. Wọ́n wípé lẹ́yìn ìgbà tó jọ mọ́ọ́dọ́ mọ́ àwọn ọmọ àti ìyá fúnra wọn tán, àwọn ọmọ ti wà nípò ìfarapa gbáà. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi léde ló ṣàlàyé ọ̀rọ̀ pé kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Samaila Dikko, ló ṣàlàyé pé wo ẹ̀yin ọlọ́pàá, ó yẹ lọ sí agbègbè náà kẹ́ lọ múṣẹ́ ṣe. Lẹ́yìn ìgbà tó di pé DPO ọlọ́pàá agbègbè ọ̀hún, Ibrahim Ahmad, tó ṣàbẹ̀wò sábẹ́ àdúgbò yẹn tán ni wọ́n wá kó àwọn èèyàn wọ̀nyí tí wọ́n gbé obìnrin ọ̀hún. Gbà tí wọ́n débẹ̀, obìnrin ọ̀hún ti kú. Àwọn ọmọ ẹ̀ ni wọ́n gbé lọ sílé ìwòsàn eléyìí tó jẹ́ ti ìjọba ní Kano láti lè mọ́ lọ gbàtọ́jú. Ọkọ arábìnrin náà ló sọ wípé a irú kí wàá lélẹ́yìí, lẹ́yìn ìgbà tí dókítà sọ wípé ìyàwó ẹ̀ ó ti padà jásẹ̀, ó sì ti jẹ́ pé Ọlọ́run. Ẹ̀ wá gbọ́, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá wá ṣàlàyé kinní kan. Ó ní ìwádìí ń lọ lọ́wọ́. Ó nínú ìponilọ́fun yọ̀yọ̀ eléyìí táwọn ṣe, ọmọkùnrin ọ̀hún padà jẹ́wọ́ tó sì lóun nìkan kọ́. Ó lóun ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn fún ọ̀rẹ́ nǹkan, ìyẹn ọmọ ọdún 23 tá a kà fún ilẹ̀ kan tí mo dákọ̀ ẹ̀ fún yín lọ́wọ́ kan náà ń gbòó tà fún un. Ìyẹn náà tún wá lọ ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ní 2,000 fẹ́lòmíì. Iléeṣẹ́ ọlọ́pàá ní ó lè gbé, ó lè gbà á, ìròyìn yẹn wí. Ìwádìí tọ́lọ́rìn ń lọ lọ́wọ́, wọ́n sì ní ìgbẹ́jọ́ yóò tún bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ wọ̀nyẹn láìpẹ́ láì jìnnà. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ìmíì tó wà ń bí òun náà tún sọ̀rọ̀ kí n tó mú ìròyìn Adédoyin wá, nítorí ohun gbogbo ti ń set. Tẹ bá ń gbọ́ set, ohun gbogbo ti ń tò nílé ẹjọ́. Ẹ gbọ́, mò ń bọ̀. Ìwé ìròyìn Punch gbéròyìn kan wípé obìnrin kan nípínlẹ̀ Rivers ní wọ́n ti tì mọ́lé fọ́dún 10 nítorí pé ó ta ọmọ ọdún 19 ní 200,000 náírà, yẹn ₦200,000. Ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí Port Harcourt nípínlẹ̀ Rivers olóró obìnrin kan tó ń jẹ́ Blessing Stephen lọ sí ẹ̀wọ̀n ọdún 10 lórí ìlẹ̀dí àpòpọ̀ àti ìfọmẹnisòwò ẹrú. Adájọ́ májísírèètì náà, ìyẹn Felicitas Amanze, òun ló ṣàpèjúwe Stephen gẹ́gẹ́ bí ẹni tí ò ṣetán láti ronú pìwàdà. Lọ́wọ́ kan ló tún ṣàlàyé pé ń ṣe ni ọkàn ẹ̀ yí gbì. Ó tún ṣàlàyé pé ń ṣe ni ó jẹ́ ẹlẹ́tàn tó tan ìyá ọmọ náà, tó sì sọ fún ìyá ọmọ wípé ìyá ọmọ tí ń jẹ́ Abigail Monday, lọ fọkẹ́ balẹ̀, àtà ọmọ ẹ̀ àtà ní 200,000 náírà. Nígbà tó tà tán, ó kó 20,000 náírà fún ìyá ọmọ gangan. Wọ́n ní Stephen ni wọ́n ti sọ pé yá kó ń tiẹ̀ kó lọ lo ọdún 3. Wọ́n ní kó lọ lo ọdún 3 náà ní ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn kan, léyìí tó yẹ pé ọdún 7 míì lórí ẹ̀sùn méjì míì eléyìí tí wọ́n kà sí lẹ́sẹ̀. Gbogbo ẹ̀ wá jẹ́ ọdún 10 lápapọ̀ tí ó lò lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ṣàlàyé pé ilé ẹjọ́ májísírèètì ọ̀hún ní èyí ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ìyálọ́mọ gan fún rẹ̀ lọ́wọ́ bá ọlọ́pàá tó sì wá tẹnu ẹ̀ka pé wá ń bí ibi ọ̀rọ̀ dé dúró rèé lórí ọ̀rọ̀ ọmọ òun o, ẹ̀rọ̀kùn ẹgbàá ń sílẹ̀. Ara bí pò sọ fún un pé wọ́n fún un ní 200,000 náírà làwọn ó tọmọ, ṣùgbọ́n 20,000 náírà ló kó fún un.
Irú kí wa leléyìí, kí la fẹ́ ṣe sí ìròyìn yẹn? Ó sọ pé ó mọ̀ sú ni sútẹ́ o nílẹ̀ yìí. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe èmi ètò wà ń bí ọ̀rọ̀ pé èèyàn pòórá ni. Wọ́n wí pé ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ tòbí kan ṣoṣo pòórá níléèwé nílùú Àbújá. Ńgbà ọmọ pòórá tán, kí ló wá ṣẹlẹ̀? Ìwé ìròyìn Punch gbé pé ìkáyò òkè bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí wà nínú fu àyàfu lágbègbè kan tó ń pè ní Kabusa ní olú-ilẹ̀ yìí Àbújá, lẹ́yìn ìgbà tọ́mọ ìyá kan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n dédé pòórá, wọ́n dàwátì o. Ọmọ ọ̀hún, àwọn ọmọ ọ̀hún ní Marvelous, Alex àti Rehoboth Sunday. Àwọn mẹ́ẹ̀ẹ́ta ọ̀hún ni wọ́n ní òbí wọn lọ léèwé pé ǹjẹ́ lọ kọ́ àwọn ọmọ mi wálé láti léèwé. Ó dé léèwé, lọ́mọ nìkan máa má wọn. Nínú ìròyìn yẹn ni wọ́n ti ń ṣàlàyé wípé iléèwé ọ̀hún ni kò jìnnà púpọ̀ sí agbègbè ECWA, sílé ìjọsìn ECWA kan eléyìí tí ó wà ní agbègbè Kabusa ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní wọ́n wá gbogbo ọgbàánú iléèwé títí tí gbogbo àdúgbò àtàyíká, wọ́n ní wọ́n rọ́mọ́. Lọ́wọ́ kan náà ní ìgbà tí wọ́n sa gbogbo akitiyan pẹ̀lú àwọn olùkọ́ àti àwọn tó jẹ́ aláṣẹ iléèwé náà, wọ́n ní wọ́n bá kó gbogbo wọn, ó yá, ó di àgọ́ ọlọ́pàá níbi tí wọ́n ti ń pò wọ́n lọ́fun yọ̀yọ̀, tí wọ́n sì ní ìtẹ̀síwájú ìwádìí ń lọ lọ́wọ́ láti mọ kí ní ṣẹlẹ̀ gangan náà, nítorí eléyìí burú jù. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kan fi ìfẹ̀hónúhàn, wọ́n fẹ̀hónúhàn lórí ìwà náà. Wọ́n wípé èyí ga jù o. Ọlọ́pàá tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá olùlẹ̀ yìí Àbújá, DSP Josephine Adeh, ó ṣàlàyé ọ̀rọ̀, ó sì fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ lélẹ́yìí ṣẹlẹ̀ o. Kódà wọ́n láwọn ti gbá àwọn tó yẹ kán gbá múmú ná lásìkò yìí, tí wọ́n sì ti gbé wọn lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ láti lè ṣèwádìí tó lọ́rìn kí wọ́n lè mọ kí ní ń ṣẹlẹ̀ gangan. Wọ́n ní ìfẹ̀hónúhàn ń tẹ̀lé ìfẹ̀hónúhàn lórí ni ní agbègbè náà. Ha, ìròyìn yẹn ó ń kọ́ni lóminú. Ó ní lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló dé téèyàn kan ń pòórá sá lóòrèkóòrè? Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ìròyìn kan wà wájú mi tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Adédọ̀yìn àti Timothy Adégòkè. Gbogbo wa la mọ̀ wípé ní gangan tí í ṣe ọjọ́ 25 oṣù kẹta ọdún 2022 nígbẹ́jọ́ tó ń tẹ̀wájú lórí ọ̀rọ̀ Abdulrahman Adédọ̀yìn, eléyìí tí ẹ̀sùn kan wà lọ́rùn ẹ̀ tó nìkan ṣe pẹ̀lú ìṣekúpani Timothy Adégòkè sílé ìtura eléyìí tó pè ní Hilton Hotel tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀. Lójú òpó ìròyìn ti BGI ló ti ń ṣàfihàn wípé ń ṣe ni Adédọ̀yìn báyìí kẹ́dùgbẹ́jọ́ ṣe ti bẹ̀rẹ̀ lónìí ni ó ti dé sí ilé ẹjọ́ pẹ̀lú àwọn èèyàn rẹ̀ níwájú adájọ́ eléyìí tí kò tí ì dé báyìí bọ̀. Adájọ́ tí ó máa gbẹ́jọ́ náà ni adájọ́ abilékọ, ìyẹn ìyáàfin Adépẹ̀lẹ́ Òjó. Ìròyìn fi yé ni wípé adájọ́ ò tí ì sí níkàlẹ̀ lọ́ọ́lọ́ báyìí tá à ń kàròyìn ẹ̀ fún yín. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wọ́n wípé Adédọ̀yìn àtàwọn èèyàn ẹ̀ ti wà kálẹ̀ bíbà. Wọ́n ní wọ́n ń dúró lórí kí ni ó tún ṣẹlẹ̀. Wọ́n wá wípé tọ̀, àwọn èèyàn wípé bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, lọ́sẹ̀ tá a wà yìí náà ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, nígbà tí àwọn tó jẹ́ agbẹjọ́rò fún Adédọ̀yìn tí Adédọ̀yìn sọ pé yá o, àwọn file ẹjọ́ kan eléyìí tí wọ́n ní no case submission. Ìyẹn ni wípé àwọn yìí wọn ò lẹ́jọ́ jẹ́ la fẹ́ sọ ni, àbí ẹjọ́ yẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀ láti sọ pé wọ́n dẹ́sẹ̀ àbíbò tọ̀. Ṣùgbọ́n nílé ẹjọ́ lónìí, á tó mọ kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ gangan, kí ni ó sì padà tẹ̀yìn ẹ̀ yọ, kí ni tí ibo ni igi fẹ́ wó sí. Gbogbo wa la mọ̀ pé bí ire ni igi ò wó sí. Ẹ̀jẹ̀ àfọkànbalẹ̀, kò ní pẹ́ tí ìdájọ́ òdodo fi fìdí ààrẹ hàn dé lórí ọ̀rọ̀ náà, léyìí tí gbogbo wa máa tó mọ kí ni ó ṣẹlẹ̀ gangan. Ẹnikẹ́ni tó bá sì hùwà bí ó gbọ́dọ̀ tó lamba pa wájú òfin, kò gbọ́dọ̀ lọ lásán bá ń sán bẹ́ẹ̀ bó ti jẹ́nu lápá abẹ́wọn. Ìròyìn ẹ lọ́sọ̀làyà rẹ̀ wípé Adédọ̀yìn ti wà nílé ẹjọ́ o, tó ṣe tán láti tó máa kojú ìgbẹ́jọ́ eléyìí tó ń lọ lọ́wọ́ lọ́wọ́. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Mo sì ń bọ̀ lábala kejì níbi tá a ti yànnà náà lẹ́kùnrẹ́rẹ́ Lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, ìyẹn Abdulrahman Adédọ̀yìn tí èèyàn kú sílé ìtura ẹ̀. Tọ́ ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ìròyìn kan náà wà ń bí tí mi ò gbọ́dọ̀ mọ́ kà. Ìròyìn yẹn wípé Second Niger Bridge, ìyẹn afárá oníbejì ti Niger, eléyìí tó à ń pè ní Second Niger Bridge, wọ́n ní iṣẹ́ ìmọ̀dí tí òfin ti parí. Fáṣọlá sọ̀rọ̀. Ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ṣẹ́ àti ilégbèé lórílẹ̀‐èdè Nàìjíríà, Babátúndé Fáṣọlá, ó wípé tèmi tí tòótọ́, Second Niger Bridge eléyìí tí a ti wá ń pe okúrúkú ẹ̀ ní Muhammadu Buhari Bridge báyìí ló jẹ́ wípé kò tí ì parí. Wọ́n ní bákan náà, òpópónà Èkó sílùú Ìbàdàn kò tí ì parí, ṣùgbọ́n wá gbọ́, yóò parí títí òpin ọdún 2022. Ó ní kí ló fà á? Gẹ́gẹ́ bí mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ àtìlẹ́gbẹ̀ẹ́ ńlẹ̀ Nàìjíríà, Babátúndé Fáṣọlá, bó ṣe fi léde fún àwọn ròyìn nínú ìpàdé ròyìn kan eléyìí tó ṣe, ó ṣàlàyé pé tèmi tí ń tòótọ́, EndSARS tó wáyé, ìfẹ̀hónúhàn EndSARS tó wáyé kọjá, òun ló fà á. Ó wí pé kò mọ síbẹ̀ nìkan, ó ní ara nǹkan míì tó tún fà á ní ọ̀rọ̀ àwọn jókòó lè rẹ táwọn Biafra, ikọ̀ ti IPOB tó ń ṣe. Ó lóun náà dákun ara àdí eléyìí tí kò fi tètè parí. Àwọn èèyàn kan dúró, wọ́n mí kanlẹ̀, wọ́n wí pé ọ̀bùn rí kú ọkọ̀ ti ràn mọ́, tó wí pé látọjọ́ tọkọ̀ ń ti kú òun òwẹ̀. Wọ́n ní ẹ bá wa bí ṣé wẹ̀ náà, ṣé wẹ̀ náà ni wọ́n wí o. Ìròyìn ẹ̀ ṣàlàyé bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ níwájú mi bí níbi tó ti ń sọ wípé tèmi ti ń tòótọ́, ǹjẹ́ lẹ mọ̀ wípé Second Niger Bridge yẹn yóò tó wá sópin o, kẹ́ ẹ fọkàn balẹ̀, ṣùgbọ́n lè jẹ́ títí òpin ọdún tá a wà nínú èyí pẹ̀lú òpópónà ti Èkó sílùú Ìbàdàn. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́. Ìwé ìròyìn Punch ló gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ náà rèé nínú ìwé ìròyìn Punch eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú pé ẹ wá ń bí o, ó ṣeé ṣe ká tàjẹ̀ sílẹ̀, ẹ wò ó, ó ṣeé ṣe kẹ́mi ọgbọ́. Wọ́n ń pagi ìkìlọ̀, wọ́n sì ń ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, pé gbéra gbéra, jí má sùn. Wọ́n wí pé àwọn adarí tó ń rí sọ̀rọ̀ pápákọ̀ ló jẹ́ wípé wọ́n ń fapá jánu, wọ́n sì wá fẹ́ máa ṣe tí ọ̀tọ̀ lórí àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ ìlú nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀nà ti ké sí gómìnà Ṣèyí Mákindé láti pagi ìkìlọ̀ fún àwọn tí wọ́n pè ní park management system, tako mímọ́ dún mọ̀húrú mọ̀húrú mọ́ wọn. Wọ́n ní bí wọ́n bá ń tẹ̀wájú, ẹ̀jẹ̀ ó sùn o, ẹ̀jẹ̀ ó sì èèyàn ó sì sùn. Wọ́n wá ṣàlàyé pé bẹ́ẹ̀ bá wò ó, àwọn ti gbé àwọn ìwé ẹ̀sùn kan jáde eléyìí tó jẹ́ fún ìkìlọ̀ ní ọjọ́ 24 oṣù kẹta ọdún tá a wà nínú èyí, táwọn ti fi ń ké sí ẹni tó jẹ́ agbẹjọ́rò fúnjọba tẹ́lẹ̀ tó tún jẹ́ kọmíṣánná fún ẹ̀ka ètò ìdájọ́ tẹ́lẹ̀ rí, ìyẹn alàgbà Michael Lana ní ìpínlẹ̀ náà, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, wípé káwá wo bọ́rọ̀ kan ti rí o. Wọ́n ní ẹ̀dá rẹ̀ làwọn tó fi sóde fáwọn oníròyìn, léyìí táwọn oníròyìn gan tó fi mọ̀ pé nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Ẹgbẹ́ ti NURTW ni wọ́n wípé a ní gbà nítorí àwọn owó kan tí wọ́n fẹ́ máa gbà lọ́wọ́ àwọn ọlọ́kọ̀, ìgbówó wọn ti ń pọ̀ jù. Wọ́n ní bàbá fẹ́ tara wa jẹ lókù. Wọ́n ní irú kí gan ní gbogbo yẹn. Wọ́n fapá jánu nù ìwé ìròyìn Punch tó wà wájú mi. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ láàárọ̀ òní. Ẹ wò ó, ìyẹn bẹ́ẹ̀, àwògede ń gbé. Ẹ jẹ́ máa bọ́ sábàlá kejì níbi tí a tún ti jọ mọ́ yànnàná lórí ọ̀rọ̀ Adédoyin àti Timothy Adégòkè. Ẹ gbọ́ mi lójú òpó ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pé fáwọn ẹlòmíì kan mọ̀ tẹ̀ gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, lójú òpó ti Facebook, ẹ bọ́ bẹ́ẹ̀ kẹ́ tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede mọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀yin ará mi ò, ẹ̀yin èèyàn mi nígboro ayé, ẹ ṣeun tẹ̀ ń gbádùn wa lọ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi á máa wí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ ní, èmi mọ rírì yín gbogbo bẹ́ẹ̀ tí ń kọ́ síbẹ̀ lárí. Ẹ̀jẹ̀ á tún máa jẹ́ kán mọ̀. Èmi á máa sọ.
Àwọn tí ò fẹ́ ìdájọ́ òdodo fún Timothy Adégòkè náà ń wò kàn nìyí. Àwa tá a sì fẹ́ ìdájọ́ òdodo fún Timothy Adégòkè, a wà nínú ìkànnì, a sì ń wò kàn nìyí. Ẹ wá gbọ́ mi dáadáa, ẹ jẹ́ ká máa jẹ́ kó yé wọn wípé justice for Timothy, ìdájọ́ òdodo fún Timothy. Ẹ kọ́ síbẹ̀, ẹ jẹ́ kán mọ̀ kórí ó máa fọ́ wọn, káwọn gan bẹ̀rù gàràgà wípé kò sọ́nà àbáyọ fáwọn mọ́, kò sọ́nà lè gbégbà mọ́, kò sí ọgbọ́n tán fẹ́ rí ta sí mọ́. Bá burúburú kan sọ pé àwọn tó fẹ́ file ìbáṣe tó kọjá no case file déédéé, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwa mọ̀ wípé ìdájọ́ òdodo yẹn ó farahàn tán ló ní bẹ́ẹ̀nbẹ́ẹ́ yẹ́kẹ́. Ẹ ti mọ̀ lápá abẹ yẹn. Ẹ wá gbọ́ mi dáadáa. Gẹ́gẹ́ bí ohun tá a mú wálẹ̀ kan nòròyìn àti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Abdulrahman Adédoyin ó ti délé ẹjọ́. Àwọn èèyàn rẹ̀, ìyẹn àwọn bíi mẹ́fà yòókù náà, wọ́n ti wà nílé ẹjọ́ eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn mọ́ tí wọ́n wà nílé ẹjọ́ yìí. Adájọ́ ò tí ì dé, kò tí ì wọlé dé láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Aago 9:30 ó ti kọjá belenja díẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yẹn, àwọn kan ní Roheem Adédoyin, ọmọ Adédoyin fún rẹ̀, ṣé kò ní sí nǹkan kan tí ó tẹ̀yìn tiẹ̀ jáde ni? Wọ́n ní ṣé kò ní sí nǹkan kan tí ó tẹ̀yìn ẹ̀ jáde ni lórí ibi tọ́rọ̀ dé dúró? Àwọn kan ní kí ni ká máa retí lónìí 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 lórí ọ̀rọ̀ ti Adédoyin fún rẹ̀, lórí ọ̀rọ̀ ti Adédoyin fún rẹ̀? Wọ́n ní wọ́n file no case file. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ náà. Wọ́n ní ó dà, ìyẹn ń kọ́ o, kí ló fẹ́ jáde jáde wá? Mo fẹ́ kẹ́ ẹ lọ fọkàn balẹ̀, kò ní béwu dé. Ẹ fọkàn balẹ̀ nítorí pé lábẹ́ bó ṣe wù kó rí, ohun gbogbo á padà fojú ara rẹ̀ hàn dé. Pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà lẹ́yìn, ó tó ká fọkàn balẹ̀, ká máa ṣàdúrà, ká máa fàdúrà gbé bá a ṣe ń fàdúrà gbé, tá a sì wo ẹjọ́ náà níran. Èmi nígbàgbọ́ wípé nígbẹ̀yìngbẹ́yìn lónìí, èsì ayọ̀ lágbọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Ẹ wá jẹ́ ká wo fídíò yẹn lórí tó ń ṣẹlẹ̀ ní ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nípa Rahman Adédoyin. Kí ló ń ṣẹlẹ̀ ní ẹjọ́ lọ́wọ́lọ́wọ́? Ẹ jẹ́ sáré fún yín láàyè láti wò ó bó ṣe wọlé wọlé sílé ẹjọ́ láàárọ̀ yìí.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé. Èyí ni arrival Ramon Adédoyin àti àwọn six other defendants lórí case ikú olóògbé Timothy Adégòkè nínú hotel Hilton Honors Hotel nílùú Ilé-Ifẹ̀. A ti wà ní ìlú Òṣogbo, courtroom 1 tí hearing yẹn bóyá ti ń lọ. Èní náà ni wọ́n adjourn case yẹn dé. Àwa ní ká wà ńbẹ̀ ká lè mú àbọ̀ wá fún yín. Wọ́n ṣẹ̀ dé náà ni ní nǹkan bí aago 9 kọjá. Abdulrahman Adédoyin ni ó wọ white yẹn pẹ̀lú face cap dúdú tí àwọn security ṣì wà ní ẹ̀gbẹ́ ẹ̀. Àwọn obìnrin méjì tán dẹ̀ tó wà níwájú yẹn ni àwọn receptionist àti co-workers ní Hilton Honors Hotel tí Timothy Adégòkè tó lodge sí.
Jẹ́ pé ikú òjijì ló bá pàdé. Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa nílùú Nàìjíríà àti gbogbo bí tá a bá ń lọ láyé wa. Ìdájọ́ òdodo náà ni oníkálukú ń retí, gẹ́gẹ́ bí àwọn defence counsel wọ́n ṣe ń gbìyànjú, tí prosecuting counsel náà tóun náà ń gbìyànjú. Àti wà ní court lówùúrọ̀ tòní.
Kóòtù lẹ rí wọn o, kóòtù lẹ́wò yẹn ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lábẹ́lẹ̀ ń bí wọ́n ti ń sọ, wọ́n sì ti ń pariwo pé ìdájọ́ òdodo fún Timothy ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀ ń bá màá pè tó yá àánú mi tí ì rírí tọ́ ìyẹn bẹ́ẹ̀. Ẹ wò ó lórí ọ̀rọ̀ Timothy Adégòkè Adédoyin mẹ́mẹ́ rí fídíò yẹn, funfun lẹ́yẹ ń su ló tún gbé wọlé. Ẹ rí ṣú ẹsẹ̀ rẹ̀, ó tún dé fìlà. Ẹ fọkàn balẹ̀, ẹ má jẹ́ kí gbogbo yẹn ṣe rí lámbà lásán ló fẹ́ máa dùn ó fẹ́ máa ṣe mọ̀ pé kíní kan wà báwa náà ṣe ń kọ justice for Timothy, ìdájọ́ òdodo fún Timothy lórí fún àwọn kan. Ẹ̀yin oníkálukú máa ń fẹ́ lu kàrámọ̀ ni, wọ́n fẹ́ máa lu kàrámọ̀, àwa náà wà ń bẹ̀ ẹ̀ kíni ọkàn wa balẹ̀. Ẹ mọ̀ gbogbo yẹn láti fi kó àwọn èèyàn láyà jẹ lásán ni, kò sí nǹkan kan bẹ̀. Èmi mọ̀, èmi tún sọ fún yín, mo lémi mọ̀ pé ìdájọ́ òdodo wáyé fún Timothy Adégòkè. Ẹ̀yin kọ́, tẹ́ ẹ bá gbà bẹ́ẹ̀, ẹ kọ́ síbẹ̀ pé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè ló ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Ìdájọ́ òdodo fún Timothy Adégòkè ló ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Justice for Timothy ló ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Èmi gbàgbọ́, ẹ jẹ́ máa wo tílé ẹjọ́ tí ó gbé jáde lónìí. Èmi mọ̀ pé àádẹ́rìn kẹ́yìn ni lópin ohun gbogbo, nítorí pé Timothy Adégòkè ò gbọ́dọ̀ kú sá lásán, kò gbọ́dọ̀ kú kú àkúrun. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí ìdájọ́ òdodo bá wà fún, kódà lóde ọ̀run lọ́hùn, bó bá ń wo gbogbo ẹ̀yin èèyàn tẹ́ dúró tì í lórí ìdájọ́ òdodo ẹ̀, mo nígbàgbọ́ pé inú rẹ̀ gan máa dùn. Tó bá ṣe ṣe, tó bá lè ṣàdúrà, yóò tún máa ṣàdúrà ràbàǹdẹ̀ tí yóò máa mọ́ oníkálukú, tí yóò máa bá oníkálukú ṣẹ̀fẹ́ gbọ́. Màá tún tẹnu mọ́, bá a bá kégbe ìdájọ́ òdodo tá a sì rí i gbà fún Timothy Adégòkè, a fi jámi àwọn kan lórí irú ìwà pálapàla bẹ́ẹ̀ ni. Èmi sì mọ̀ pé lópin ohun gbogbo àádùnnú lọ́jọ́ tòní. Bó bá ṣe ń lọ níkànnì BGI TV, á máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ọ́n. Bó bá ṣe ń lọ nílùú Òṣogbo, á máa jẹ́ kẹ́ ẹ mọ̀ live and direct. Fídíò kan láti fi hàn yín yẹn níbi tí Moríire Rabila Lawal tó ti fi hàn wá lọ́wọ́ kan náà lẹ́sẹ̀kẹsẹ̀ lórí tí ń lọ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Ẹ ṣeun o, yóò máa ju yín ṣe lóòrèkóòrè. Ẹ ní sọnù kẹ́ tó sọnù, ẹ̀sìn ní fàkà kan jẹ̀kọ́ ò sì ní jẹ́ bẹ́ẹ̀, àní kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ wá gbọ́ mi, ojúmọ́ kan ò kì í mọ́ o ká àtàmọ́ gbáre tiẹ̀. Ire láti ìwọ̀ oòrùn, láti gúúsù, látapá àríwá, ìlà oòrùn, kó máa wá yín wá, kó máa wá mi wá lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ wò ó, àtijẹ́wò ní sí níbi tó wá o, lágbára láṣẹ Èdùmàrè, nítorí pé mo mọ̀ pé àtọ̀tún àtòsì lẹyẹlé fi kórè wọ̀lú. Ẹ bẹ̀rẹ̀ sí rírì gbà lọ́ọ̀dẹ̀ yìí. Akú Jímọ̀ olóyin tòní, oyin ní èsì ayọ̀ tá a gbà nílé ẹjọ́ lónìí. Ẹ jẹ́ á máa bẹ́tò bọ̀, ẹ jẹ́ á máa bá gbogbo ẹ̀ bọ̀ níkànnì BGI TV. Bá ṣe máa fún yín lóní kẹ̀ǹkẹ̀lúkẹ̀, ẹ mọ̀ pàjá àbálẹ̀ ni àfi bí ẹmu kọ́lọ́kọ́. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ wò, a ti fún yín wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, a sì ti fún yín gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ tún wá jẹ́ ká máa bá lọ lónìí lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, nítorí akàròyìn àpapọ̀ fún yín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ìròyìn àgbáyé fún yín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Bàbá gbàgede mọ̀ fún rẹ̀ yóò tún ṣe kíni, yóò ṣe àwọn ètò yẹn fún yín láàárọ̀ òní tẹ́ẹ̀fì máa mọ kíni tó ń lọ jákèjádò àti lórí ọ̀rọ̀ Timothy Adégòkè lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú kàlẹ́ o. Mo kí Dre Awesome léyìí tí ó jẹ́ onímọ̀ ẹ̀rọ wa tí ń jẹ́ kẹ́ ẹ máa wò ó tó fi ń dùn mọ̀rìnmọ̀rìn. Ayọ̀mídé Ọlọ́run dáre yọ̀yọ́ kò ní yẹ̀ lẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ tún gbọ́, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà, káfíńrí pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.